Oyin's Place. Ilé ìgbafẹ́ kan lálọ́. Lọ́mọdé lágbà. Kájọ mú nǹkan jẹ.
Baby mi, ṣé kìí ṣe Oyin Place tí gbogbo ọ̀tọ̀kùnlúùlù ń ròyìn ni mò ń wà ní nọ́mbà 2 Ọlọ́runṣògo Sunset Junction yìí?
Yes? Bẹ́ẹ̀ ni, my dear, Oyin Place ò pé méjì. Ilé ìgbafẹ́ tọmọdé àtàgbà yàn láàyò fún oúnjẹ ilẹ̀ yìí tàbí òkè òkun, bíi iyán tó fẹ́lẹ́ pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí àti ẹran ìgbẹ́, àmàlà tó gbóná fẹ́lifẹ́li.
Ẹ̀ẹ́n, but ṣé àwọn oúnjẹ tí mo yàn láàyò bíi fried rice, jollof rice, salad, chicken and pie àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò sí níbẹ̀ ni?
Gbogbo ẹ̀ ló wà ń bẹ̀, my dear. Tó bá débẹ̀, ó máa kan sára sí Oyin Place ṣáá ni.
Àti pé wọ́n ní àyè ìgbafẹ́ tó gbòòrò, drinks wọn máa ń tutù tọ̀sán tòru, oríṣiríṣi àwọn eré ìdárayá bíi snooker, table tennis, smart TV ńlá tí wọ́n fi ń wo football Premier League àti gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lágbàáyé pátápátá. Paríparí ẹ̀, wọ́n tún máa ń deliver oúnjẹ fún èèyàn nílé àti ní ọ́fíìsì.
Bó ṣe rí gan-an nìyẹn.
Kí la tún dúró ṣe? Let's go to Oyin's Place now. Oyin's Place wà ní nọ́mbà 2 Ọlọ́runṣògo Zone 6 Junction, off Adébáyọ̀, Àdó Èkìtì. Telephone number wọn ní 08068617294 or 08072051768. Order for your delicious food now at Oyin's Place today. Lọ sí Oyin's Place kó o lọ gbádùn ẹ̀mí ẹ̀.